Salamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على البشير النذير الذي أرسله الله رحمة للعالمين، سيدنا وحبيبنا محمد بن عبد الله، وعلى آله وصحبه ومن تمسك بسنته إلى يوم الدين. أما بعد. A dú ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó fi wá mọ̀nà lọ síbi èyí tá ń bẹ yìí náà ní Islam. Bí bá ṣe ìmọ̀nà tọlọ́hun, àwa náà bá ti sọnù. Adúpẹ́ ìmọ̀nà. Àwa ṣe àsọ̀látù, àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba rán wáyé kó wá jẹ́ olùtùnú fún gbogbo ẹni tó bá ṣe rí, kó sì jẹ́ olùkíni nílọ̀ fún gbogbo ẹni bá kọtí kún sọ̀rọ̀ Ọlọ́run tó pòun ò ní ṣẹ̀sìn. Ìyọ́nú Ọlọ́run kó bá nábì, kó bá wọn ará ilé ẹ̀, kó bá gbogbo àwọn sọ̀hábà, àwọn tàbíìnà tí wọ́n dúró ti ẹ̀sìn Ọlọ́run, tí wọ́n fún ẹ̀sìn Ọlọ́run ọba ká, tí ẹ̀sìn fi wá ń dé ọ̀dọ̀ àwa Yorùbá, ọ̀dọ̀ Tápà, ọ̀dọ̀ Ànàgó, ọ̀dọ̀ Yíbò, ó dé lu Haúsá, ó dé gbogbo ayé. A kí àwọn elétò wa ní Sunna TV Yorùbá, a kí olùdarí Alhaji Abdulrazak tí àwọn bàbá wa Zakariya Seifuddin Àríkọ́ṣe, a kí wọn kú iṣẹ́ Ọlọ́run, a kí wọn kú ìdúró ti ẹ̀sìn, àtàwọn àti gbogbo ẹni tí Ọlọ́run ọba ń lò ní sábàbí tí a fi ń rí ọ̀rọ̀ Ọlọ́run ọba gbọ́ lórí amóhùnmáwòrán yìí. Iléeṣẹ́ wa Sunna TV Yorùbá yóò máa dàgbà sí i, yóò máa gbòòrò sí i. Ìlọsíwájú tọ́lọ́run ti ń mú bá wa, a máa rátìlẹ́yìn nídìí iṣẹ́ náà. Ọlọ́run wa gbà lọ́dọ̀ wa, kò ní kọ́lé wa lọ́wọ́. A kí àwọn ọlọ́wọ́ bọ́tìn, àwọn tẹkinísíàn iléeṣẹ́ Sunna TV Yorùbá tí wọ́n ń bá wa dín, tí wọ́n ń bá wa túnṣe, tí fi ń ṣe é gbọ́ fáyé, tí gbogbo ayé fi ń bo Sunna TV Yorùbá wìtìwìtì. Ọlọ́run máa tilẹ̀yìn ẹ̀ báyìí náà. Ẹ wá rí àkọlé ọ̀rọ̀ wa ti Àyájọ́ ti tòní ó jẹ́ àwọn wáàsí kan tí ó ṣe pàtàkì, ṣíṣe pàtàkì ẹ̀ ó ní agbára lásìkò tí à ń bẹ yìí. Òun náà ni ìyànjú tí àwọn ọ̀tá Ọlọ́run tí wọ́n ń gbà, ìyànjú tí àwọn ọ̀tá ẹ̀sìn tí wọ́n ń gbà níbi báwo ni ẹbọ ó ṣe gbalẹ̀, báwo ni wọ́n ó ṣe jí ohun tó ti kú kó lè yé dáadáa. Ìṣẹ̀ṣe, ìyànjú kájíṣẹ̀ṣe láwùjọ, kí ni ń fà á àti àwọn ìyànjú ìṣẹ̀ṣe tí wọ́n ń jí yìí, irú àwòrán wo ló ní? Ọ̀nà wo ni àwa tá a wá jẹ́ ẹni tí ń pèpè sójú ọ̀rọ̀ títọ́ Ọlọ́run, ìbáà ṣe àáfà, ìbáà ṣe ẹni tí ọ̀rọ̀ ẹ̀sìn jẹ lógún, nítorí ká pèpè sójú ọ̀nà títọ́ Ọlọ́run kìí ṣe ojúṣe àwọn àáfà nìkan. Al-amru bil ma'rufi wan nahyi anil munkari, kárí ohun tí ó yẹ káwọn èèyàn ó ṣe tí wọn ò ṣe ní nǹkan rí, ká pè wọ́n wípé ẹ wá ṣe, ẹ wá dá sí i, kìí ṣojúṣe àwọn àfáà nìkan. Ká sì rí ohun tí ó dá láwùjọ, ká wá pe àwọn èèyàn wípé èyí ò dá, ẹ má ṣe èyí, Ọlọ́run ọba ò fẹ́ yìí, kìí ṣe ṣàwọn àfáà nìkan. Iṣẹ́ tí gbogbo àwa Muslim tá a gbà ní. Àwọn kan lè wá gbéṣẹ́ yìí kárí, a lè wá mọṣẹ́ yìí, a lè kọ́ nípa iṣẹ́ yìí jura wa lọ, ṣùgbọ́n ojúṣe gbogbo wa ni. Subul muqawamatiha, ọ̀nà wo lágbà láfi gbógun ti jíjí òòṣà, jíjí ṣẹ̀ṣe láwùjọ, kó tó di wípé a máa lọ ìdí àkọlé wáàsí èyí tó yẹ kí gbogbo wa kájọ máa náà ni wípé bá a bá ń sọ nípa ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, bá a bá ń ka ọlá Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, èyí tí fi ń tóbi jù, tí fi ń nọ́lá jù nínú ìkẹ́ tọ́lọ́run ọba ń ṣe fún ẹ̀dá náà ni kẹ́yìn ó mọ Ọlọ́run lọ́kan, kẹ́yìn ó sì rí wípé gbogbo ìjọsìn tóun ó máa jọ́sìn, òun ó dojú ẹ̀kọ́ Ọlọ́run nìkan, òun ò ní ṣe èyí kóun ó tún ṣe èyí. Ìkẹ́ni tí ìkẹ́kàn ò bá. Innaha ni'ma allati tatasagaru amamaha kulla ni'ami. Bẹ́yẹn bá nọ́lá tó nẹ́sìn, bẹ́yẹn bá náwó tó nẹ́sìn, bẹ́yẹn bá nípò tó nẹ́sìn, bọ́lọ́wọ́n ọba bá gbé ayé fún ẹ̀dá tó wá fi ìnígbàgbọ́ fi kún, ìmọ̀ Ọlọ́run ọba fi kún, gbogbo àwọn ọlá ni, owó ni, ipò ni, ayé ni tọ́lọ́wọ́n ọba fún ẹni tọ̀hún, ó kéré níwájú ẹ̀sìn. Wàlmínátú alẹ́tí man fakọ́dà halati bihi niqami. Ìkẹ́ni tó jẹ́ wípé bí èèyàn bá ṣàfẹ́kù ẹ̀, irú ọlá yòówù kọ́lọ́hun ọba ó ṣe fẹ́yàn, bó bá ṣàfẹ́kù ìmọ̀ Ọlọ́hun, bó bá ṣàfẹ́kù ìṣọ́lọ́hun ọba lọ́kan, kó mọ̀ wípé gbogbo ọlá tí ń bẹ lọ́dọ̀ tòun Láìpẹ́ yóò parẹ́. Ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan ní gáyàtún min khalikil jinni wal insi, òun náà ní ń jẹ́ ìdí pàtàkì pàápín ohun tọ́lọ́run ọba torí ẹ̀ dá àlìjẹ̀nú àtèèyàn. Ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan, ìjọsìn fọlọ́run, ní tìtorí ẹ̀ lọ́lọ́run ọba fi rán gbogbo àwọn ànábì Ọlọ́run wáyé láti bí wọ́n ti bẹ̀rẹ̀ àwọn òjíṣẹ́ débi tó parí sí náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba ò rán wa wáyé nítorí nǹkan kan ju wípé ẹ lọ mọ Ọlọ́run ọba lọ́kan, ẹ pé àwọn èèyàn pé gbogbo ìjọsìn tí wọ́n bá máa ṣe, Ọlọ́run ọba nìkan ni wọ́n máa sìn. Wa unzilatil kutub, tírà tó sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run fún àwọn ànábì tí wọ́n fi wá jíṣẹ́ fáyé ní tìtorí ẹ̀sìn Ọlọ́run, ẹ mọ̀ Ọlọ́run lọ́kan, ní tìtorí ẹ̀ lọ́lọ́run ṣe sọ tírà kalẹ̀. Wàlẹ̀ ajílìhí nusibatil mawazin, ní tìtorí ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan yìí náà lọ́lọ́run ọba fi gbé òṣùwọ̀n tá a fi wọ́n ṣe ẹ̀dá, lọ́lọ́run fi gbé kalẹ̀ wípé ẹni ṣe tèmi ẹ̀wọ̀n. Báwo ló ṣe ṣe? Ẹni tí ó ṣe tèmi ẹ kó ṣe ẹ̀ sérí òṣùwọ̀n. Wàwúdí àti dàwáwín, àwọn pépà tá a fi ń kọṣẹ́ ẹ̀dá kalẹ̀ ní tìtorí ẹ wá sí mi, àtẹni tí ó tako wípé mi ò ní sìrẹ́ Ọlọ́run, ẹbọ ní máa ṣe, lọ́lọ́run fi gbé wá àwọn pépà tákàdá tí wọ́n máa kọ kalẹ̀. Ó sì lọ́hùn níjọba yìí, ó sì lọ́hùn níjọba yìí, ó sì lọ́hùn lásìkò báyìí, ó ṣẹbọ lásìkò báyìí, ó gbé eégún lásìkò báyìí, ó ṣòro lásìkò báyìí, lọ́hùn fi gbé kalẹ̀. Wàkọ́mọ suqul jannati wan nar, Ọlọ́run wá dá ọjà àlìjẹ́nà kalẹ̀, ọjà aná kalẹ̀. Ó ní ẹ̀yin èèyàn ẹ lọ ayé, ẹ fẹ́ nájà àlìjẹ́nà ni. Ẹni bá fẹ́ nájà àlìjẹ́nà náà lẹni tẹ́ni tí ó ṣe Ọlọ́run ọba láṣo. Ẹni tó fẹ́ nájà náà náà lẹni tí ó mọ jí àwọn ṣẹ̀ṣe àwọn òòṣà tó ti kú náà ni ó mọ jí. Ọya ẹ lọ ayé ní tìtorí àti sinmi, mo wá fẹ́ wo ọjà tẹ́nì kọ̀ọ̀kan fẹ́ ná. Ẹni bá fẹ́ nájà òòṣà ẹ sá lọ ayé. Ẹni bá fẹ́ bá Ọlọ́run ọba ṣòwò ẹ lọ ayé. Àwọn tí ó nájà ìbá Ọlọ́run ọba ṣòwò, tọ́lọ́run ọba ni wọ́n fẹ́ ṣe, wọn ò fẹ́ ṣe míì, ọjà tiwọn náà ní àlìjẹ́nnà. Àwọn tí ó wàá tako wípé àní sin lọ́hun, ọjà táwọn fẹ́ ná náà ní ọjà iná. Àwọn ẹ̀dá wa pé méjì. A rí ẹni tó fẹ́ nájà ná, àwọn náà ní kèfèrí, àwọn ajíṣẹ̀ṣe. Wàlmúmínín, a sì rí àwọn ẹni tí wọ́n ó wáyé tí wọ́n fẹ́ ná ọjà àlìjẹ́nnà, àwọn náà ni àwọn tí wọ́n ó ṣe Ọlọ́run ọba láṣọ. Ọlọ́run ọba ò ní pé méjì lọ́dọ̀ wọn, wọn ò ní ṣe ẹ̀sìn kan láyé ju Ìsìláàmù lọ. Wa alayhi yaqa'u thawabu wal iqab, lórí ẹlọ ayé, mo dá yín ní títorí àti sìn mí, ta ló fẹ́ wá ṣàtakò yóò rí yà, ta ló fẹ́ gbọ́tọ̀ Ọlọ́run tí ó sin Ọlọ́run ọba nìkan yóò rẹ́san.
Wá sin lọ́hun láyé ní òun náà ní ń jẹ́ ẹ̀tọ́ ẹyọ kan tọ́lọ́hun fẹ́ gbà lọ́dọ̀ gbogbo ẹ̀dá. Àwọn ẹ̀dá tá ń bẹ láyé, Ọlọ́run ò bẹ̀ wá ní okoro, kò bẹ̀ wá ní omi pọn, kò bẹ̀ wá ní òkúta fọ́. Nǹkan ẹyọ kan tó nídìí lọ́dọ̀ wa tó fẹ́ gbà lọ́dọ̀ wa náà ni ẹ̀sìn mi. Ló fi sọ wípé wa ma khalaqtu lil jinna wal insa illa liya'budun. Mi ò dá èèyàn nítorí nǹkan kan, mi ò dá wọn àlìjẹ̀nú nítorí nǹkan kan bí kò jẹ́ wípé nítorí kí wọ́n wá sìn mí lọ. Ma uridu minhum min rizqin, mi ò dá oko ńlẹ̀ wípé kí wọ́n bá mi ro. Wa ma uridu an yut'imun, bẹ́ẹ̀ sì ni mi ò tọrọ lọ́dọ̀ wọn wípé ẹ wá kí ni mo fẹ́ jẹ. Inna Allaha huwa Razzaq dhul quwwatil matin. Láyé tá a wà yìí, àbí ká sọ wípé ní àkókò tá ń bẹ yìí, a ṣàkíyèsí wípé Ìsìláàmù ń gbalẹ̀ ní gbígbalẹ̀ tó jẹ́ wípé ó pe gbogbo ayé ṣàkíyèsí wípé Ìsìláàmù náà ni ó padà borí. Àkíyèsí tí àwọn ọ̀tá Ọlọ́run, àwọn ọ̀tá ẹ̀sìn tí wọ́n ṣe lára fífúnká tí Ìsìláàmù ń fúnká gbogbo ayé, gbígbalẹ̀ tí Ìsìláàmù ti ń gbalẹ̀, èyí náà ló jẹ́ kí àwọn mùnáfìkì àti àwọn kòfàr, àwọn kèfèrí, àwọn abọgibọ̀pẹ àti àwọn olójú méjì. Àwọn kan wà tí wọ́n ti dá dúró lọ́tọ̀ tí wọ́n jẹ́ kòfàr, wọ́n jẹ́ mushrikin, pé àwa yìí ṣe ẹlẹ́sìn o, ẹbọ làwa bá dúró. Àti àwọn munafik, àwọn munafikin tó jẹ́ wípé ẹsẹ̀ kan nínú Ìsìláàmù, ẹsẹ̀ kan nínú ẹbọ. Fífúnká Islam, gbígbayì Ìsìláàmù ń fọ́ wọn lórí, ó ń ṣe wọ́n láàárẹ̀, ó ń lé ẹ̀jẹ̀ ríru wọn ni wọ́n fi wá di wípé wọ́n ń lọgun sáyé. Àwọn tí ń kọ̀wé ń kọ̀wé, àwọn tí ń gba ìyànjú wọ́n ń gba ìyànjú láti wípé Ìsìláàmù yìí ò ní gbalẹ̀, Ìsìláàmù yìí ò ní lọ òkè, àfi ká jí ìṣẹ̀ṣe. Kí ni wá ń jẹ́ ṣẹ̀ṣe? Alwasaniya, ìṣẹ̀ṣe dínú àrídín, ẹ̀sìn àtọwọ́dá, ẹ̀sìn tá a dálẹ̀ láyé tí kìí ṣẹ̀sìn tó wá látọ̀dọ̀ Ọlọ́run, tí wọ́n wá ṣàfitì ẹ̀ sára òòṣà. Ìbáà ṣe òòṣà tá a fi gbígbẹ́, ìbáà ṣe òòṣà tá a wọ́lẹ̀ jọ tá a wá ń bepo sórí ẹ̀, ìbáà ṣe òòṣà tá a yọ ní fọ́tò èèyàn àbí fọ́tò ẹranko, tí wọ́n wá gbé ẹ̀mí sára ẹ̀ níbi wípé àwọn òòṣà yìí Àwọn kankankan lọ́dọ̀ ẹ̀. Àwọn òòṣà yìí àfẹ́bínú ẹ̀, àwọn òòṣà yìí à ń jọ́sìn fún pẹ̀lú wípé wọ́n ń bàbàrà òòṣà yìí, òun ní ń jẹ́ ìṣẹ̀ṣe. Àwọn ẹlòmíì nínú àwọn oníṣẹ̀ṣe wọ́n gbà wípé Ọlọ́run ń bẹ, ṣùgbọ́n àwọn ń sin òòṣà, àwọn ń ṣe ìṣẹ̀ṣe kó lè jẹ́ àkàsọ̀ fún àwọn láti dọ́dọ̀ Ọlọ́run àbí láti lè gba ohun táwọn fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Ohun tí ń jẹ́ ìṣẹ̀ṣe nù. Àmọ́ mùsùlùmí alimuwahidu, kí n pè ní muwahidu nítorí ó kọ mùsùlùmí olóòkọ pọ̀ tí kìí ṣe mùsùlùmí. Alimuslimu limuwahidu, mùsùlùmí tó ṣe Ọlọ́run ọba láṣọ lọ́kan, fahuwa alladhi la yatawajjahu bima'anil ubudiyyati alqalbiyyati aw al-amaliyya illa lillahi ta'ala. Òun náà lẹni tó jẹ́ wípé kò ní dojú ìjọsìn rẹ̀, ìbáṣejọ́sìn ẹ̀mí tẹ́yẹ̀ ń dì lọ́kàn, ìnígbàgbọ́ wípé Ọlọ́run nìkan lọ́lọ́run, Ọlọ́run lọ́ba, òun náà ló tó ṣe, òun náà ni ẹni tí ń fúnni, òun náà ní ń gbà lọ́dọ̀ ẹni. Ìjọsìn ẹ̀mí nìyẹn. Nínú ẹ̀ náà ni ká bẹ̀rù Ọlọ́run, ìjọsìn ẹ̀mí ni. Ẹ̀mí inú ọkàn láti ń bẹ̀rù Ọlọ́run. Ká bàbàrà Ọlọ́run, ìjọsìn tẹ̀mí ni. Mùsùlùmí tó ṣe Ọlọ́run ọba lọ́kan yóò ní ìjọsìn titinú ọkàn, titinú ẹ̀mí, tó jẹ́ wípé kò ní bẹ̀rù ẹnìkan, kò ní sáfẹ́ nìkan, kò ní bàbàrà ẹnìkan, kò ní ìran kankan lọ́dọ̀ ẹnìkan àyàfọ́ Ọlọ́run. Àwíl amaliya, ìjọsìn tá à ń ṣe tí gbogbo ayé mọ̀, táwa náà gan ó mọ̀ wípé à ń lo ara, bíi ká kírun, bíi ká gbáwẹ̀, bíi ká yan zàká, bíi ká ṣeré, bíi ká lọ hajj. Àwọn ìjọsìn ni ìjọsìn tá à ń lo ara fi ṣe ni. Mùsùlùmí tó ṣe Ọlọ́run ọba lọ́kan yàtọ̀ sí mùsùlùmí aládàlú kò ní ṣe àwọn ìjọsìn yìí nítorí ẹnìkan àyàfi nítorí tọlọ́hun. Wala ya'tabiru al-makani wa zamani illa zurufan liqiyami mazahiri al-ubudiyya. Ààyè gẹ́gẹ́ bí Mẹ́kà, àsìkò gẹ́gẹ́ bí àkókò tí a ń ṣe hajj, àkókò tí a ń gba àwẹ̀, àkókò tí a ń ṣe léyá, gbogbo àwọn àsìkò àbáyé kò ní jọ nǹkan kan lójú ẹ̀ bí kìí ṣe wípé Ọlọ́run ọba pàṣẹ wípé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe nǹkan báyìí, àsìkò báyìí lẹ́ ṣe é, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe nǹkan báyìí, ibi báyìí lẹ fẹ́ ti ṣe. Kò ní gbé ọlá fún àkókò, kò ní gbé ọlá fún ààyè. Àfẹ́ni tó pàṣẹ pé ààyè báyìí ni ẹ ti ṣe nǹkan báyìí, òun ló gbọ́lá fún. Ló fi jẹ́ wípé mùsùlùmí tó ṣe Ọlọ́run ọba láṣọ ẹ̀ nírí kó sọ wípé ọlá Mẹ́kà, ọlá Mẹdínà, ọlá Ọlọ́run ni ó sọ, ọlá Sọ̀fà sí Mọ́ríwà. Mùsùlùmí tó pe Ọlọ́run, tí ń ṣe Ọlọ́run ọba láṣọ, àwọn ààyè ni ò ní jọ nǹkan kan lójú ẹ̀, kò ní dàpọ̀ mọ́ ìjọsìn ni wípé òun ló nọ́lá, òun là ń jọ́sìn fún, bí kì í ṣe ọba tó pàṣẹ wípé bẹ́ẹ̀ bá ṣèjọ́sìn báyìí o, ibi báyìí náà ti lọ ṣe. Lẹ́ẹ̀fi wá rí yàtọ̀ láàrin ìṣẹ̀ṣe àti ìmọ̀ Ọlọ́run lọ́kan. Ìṣẹ̀ṣe ó darí ìjọsìn sọ́dọ̀ òòṣà àfọwọ́dá. Ìnígbàgbọ́ mùsùlùmí yóò darí ìjọsìn sí ọba adẹ́dà. Gẹ́gẹ́ bí àkọlé ọ̀rọ̀ wa, nígbà táwọn ọ̀tá ẹ̀sìn tí wọ́n rí àrídájú wípé ìsìláàmù ń gbalẹ̀, ìsìláàmù ń fúnká, ìbáà ṣe lórílẹ̀ èèyàn dúdú, ìbáà ṣe ní ọ̀dọ̀ àwọn funfun, kọ́dà gbígbalẹ̀ lé ọ̀dọ̀ àwọn funfun ó pọ̀ ju ti àwa èèyàn dúdú lọ. Ibẹ̀ ni wọ́n ti wá ronú wípé àfi káwọn ọmọ gbégi dínà fún ẹ̀sìn Islam. Ọ̀nà wo láwàá gbà fi gbégi dínà fífúnká Islam? Àfi ká lọ jí ìṣẹ̀ṣe tí ìsìláàmù dé tó parẹ́. Ọlọ́run ti sọ fún àdébùwà Muhammad sallallahu alaihi wa sallam, ó ní huwa alladhi arsala rasulahu bil huda wa dinil haqqi liyuzhirahu ala dini kulli. Ọlọ́run òun lòun rán ànábì tòun tí ń jẹ́ Muhammad sallallahu alaihi wa sallam, òun ránṣẹ́ bil huda, ìmọ̀nà lòun gbé sí lọ́wọ́, òun náà ní alukur'an. Òun wá fi ìsìláàmù fi pẹ̀lú mọ̀nà yìí. Ànábì máa lọ ayé, ìsìláàmù tí àwọn ànábì Ọlọ́run tí wọ́n wá ṣe, tí àwọn èèyàn ti ń fẹ́ gbégi lé, tí ó fi parẹ́, wá lọ ayé. Liyuzhirahu ala dini kullihi, wá lọ kó lọ fi ìsìláàmù yìí fi borí gbogbo àwọn òòṣà, àwọn ẹ̀sìn kẹ́sìn tó ń padà wáyé nígbà táwọn ànábì Ọlọ́run lọ tán. Walau karihal mushrikun, òun náà ni ó sì padà borí, kọ́dà bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Èyí ló wá mú làwọn ọ̀tá ẹ̀sìn wọ́n fi wá ronú wípé ọ̀nà tá a gbà tá a fi gbégi dé ọ̀nà fífúnká Islam, ọ̀nà tá a gbà tá a fi jí àwọn ìṣẹ̀ṣe àwọn bàbá wa, àwọn bàbá wọn tí ìsìláàmù dé tó wá borí. Ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ́kọ́ mọ́ṣẹ́ orin yuzhirahu ala dini kullihi. Àwọn ẹni ṣe agbé ẹ̀sìn ìsìláàmù fún ẹ, wá lọ fi borí gbogbo ẹ̀sìn, wá lọ fi parẹ́ gbogbo ẹ̀sìn. Ọlọ́run tó ṣe é ṣe, àmọ́ ó fẹ́ ṣe àdánwò fún gbogbo àwa tá à ń pèpè sójú ọ̀nà tọlọ́run pé ẹ má pa wọ́n mọ́ra. Ọlọ́run ti sọ̀rọ̀, yóò sì padà ṣe, àmẹ́yìn lòun fẹ́ lò. Iṣẹ́ tiyín náà ní kádàrá wípé liyuzhirahu ala dini kullihi, látara iṣẹ́ tiyín tẹ́ bá ṣe náà ní àkọọ́lẹ̀ ni ó sì ṣiṣẹ́. Làwa náà fi gbọ́ òkú sí níwájú Ọlọ́run. Ló fi jẹ́ wípé àṣetáni ran àwọn eléré àyè pé tí wọ́n jẹ́ ọ̀tá Islam láti gbé àwọn nǹkan tó rújú tí ò yé wọn Nínú Ìsìláàmù láti lè gbé síwájú àwọn èèyàn wípé ẹ wo Ìsìláàmù o. Ìsìláàmù tẹ́ ẹ ṣe torí ẹ̀ tẹ́ ẹ fi kọ ẹ̀sìn ìṣẹ̀ṣe ńlẹ̀, ẹ̀sìn àwọn bàbá bàbá yín ńlẹ̀, ẹ wo Ìsìláàmù o. Ẹ má bá wa ká lọ.
Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tí a bá fẹ́ máa wá sọ nípa àwọn ìdí tó fà á tó fi di wípé àwọn èèyàn ń lọ ronú ká jí ìṣẹ̀ṣe, ọ̀nà tí kálukú gbà lára ọ̀rọ̀ yìí ọ̀nà tó pọ̀ ni. Ní tìtorí ìrònú kálukú lọ́tọ̀ọ̀tọ̀ àti ohun tí ọ̀kọ̀ọ̀kan wa bá ń gbọ́ lẹ́nu àwọn ẹni tí ń jíṣẹ̀ṣe yìí náà la lè rí dìmú láfi sọ wípé ìdí báyìí àti ọ̀nà báyìí ni wọ́n ń gbà, ìdí báyìí ni ọ̀nà báyìí ni wọ́n ń gbà, ìdí báyìí ọ̀nà báyìí ni wọ́n ń gbà. Tí kìí ṣe ìrònú ẹni kéwú nìkan, ẹni tọ́rọ̀ Ìsìláàmù bá jẹ lógún tó pàtàkì lọ́dọ̀ ẹ̀, gbogbo wa náà la nídìí àti ronú sí ọ̀nà wo ni wọ́n ń gbà àti kí ló ṣokùnfà. Ló fi jẹ́ wípé èyí tèmi ń sọ ó lè yàtọ̀ sí èyí tẹ̀yin rò, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ni ó mọ padà jẹ́ ìdí àti ọ̀nà táwọn èèyàn ń gbà tí wọ́n fi ń di wípé wọ́n ń jíṣẹ̀ṣe. Àkọ́kọ́, àwọn àìrójú àìráyè tí wọ́n ń gbé síwájú àwọn èèyàn tí wọ́n fi ń rọ́nà gbà á sọ wípé àwọn fẹ́ jíṣẹ̀ṣe náà ni wípé wọ́n á máa sọ fáwọn èèyàn wípé ẹ̀sìn Islam dínún àrọ̀bíyún, ẹ̀sìn Lárúbáwá ni ẹ̀sìn Islam. Wa nahnu lasna araban, àwa Áfíríkà, àwa dúdú, àwa Benin, àwa Nàìjíríà, àwa Togo, àwa Burkina, àìṣe Lárúbáwá, èdè wa kìí ṣèdè Lárúbáwá. Ẹ̀sìn Ìsìláàmù ẹ̀sìn Lárúbáwá ni, kìí ṣẹ̀sìn tiwa. Nínú àwọn ohun tí wọ́n ń gbé síwájú àwọn èèyàn nu tẹ́ẹ̀fì mọ̀ wípé eré wọn ò pé, wọn ò sì lọ́làjú. Ọ̀tọ̀ ni kẹ́yìn ó jáde lọ, ò bá wà nílùú òyìnbó, France ló wà ní, London ló wà ní, ìlú tó wù kó wà, kò tọ́ka wípé onímọ̀, kò sì tọ́ka wípé ó lajú. Ẹ jẹ́ kí n dá yín padà sí ìtàn àwọn ànábì tó ti kọjá. Gbogbo àwọn ànábì tó ti kọjá títí dérí Jésù tí ń jẹ́ Ìsá, Ọlọ́run ọba rán ẹnì kọ̀ọ̀kan wọn síjọ ẹ̀. Ọlọ́run sọ fún ànábì Nuhu, laqad arsalna Nuhan ila qawmihi. Ẹ mọ̀ dájú wípé a rán Núhù, ànábì Núhà, a rán sáwọn ìjọ ẹ̀, àwọn ìjọ ẹ̀, àwọn èèyàn ẹ̀. Faqala ya qawmi, òun náà sì lọ́gun, kò lọ́gun fáyé. Ó lè yẹ èèyàn mi, ibudullaha ma lakum min ilahin ghayruhu, ẹ̀sìn lọ́hùn, ẹ̀nà lọ́hùn mi ò Lẹ́yìn Ọlọ́run yìí, Ọlọ́run tó rán mi sí yín yìí, kò sọ́lọ́run kan míì níbì kan tẹ́ ẹ fẹ́ sìn o, òun ni ẹ sìn. Bàbá padà sínú ìtàn Hud, ìtàn Sọ́ọ́líhù, ìtàn Shuaib, a rí wípé ọ̀kọ̀ọ̀kan wọn náà lọ́lọ́run ọba ránṣẹ́ sí ìjọ wọn. Ó ní wàhílà adin akhahum Huda, àwọn ad tàlàrán sí wọn, àbúrò wọn, ẹ̀gbọ́n wọn Húdù làrán sí wọn. Wàhílà Samudu, àwọn Samudawa tàlàrán sí wọn, akhahum Saliha, Sọ́líhù làrán sáwọn. Ó sọ̀rọ̀ nípa àwọn ará Mọ́díyánù, ó ní wàhílà Mọ́díyánà, nígbà fẹ́ ránṣẹ́ sí Mọ́díyánà, tààrà rán sí wọn, akhahum Ṣuaiba, Ṣuaibu làrán sí wọn. Nígbà tó fẹ́ sọ̀rọ̀ nípa àwọn Bani Israel, ó ní àrán Musa sí Bani Israel, àrán Isa Jésù sí Bani Israel. Ló fi jẹ́ wípé Christian kìí ṣẹ̀sìn Yorùbá, kìí ṣẹ̀sìn Ànàgó, kìí ṣẹ̀sìn Ègùn, kìí ṣẹ̀sìn Tápà, ẹ̀sìn àwọn Bani Israẹla ni. Ṣùgbọ́n Ànábì Muhammad, wa ma arsalinaka illa rahmatan lil alamin, nígbà tó Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ nípa talaran wọ̀ sí, Ọlọ́run ò sọ́nú Àlùkùránì wípé arán ànábì sí, arán Muhammad sí àwọn Lárúbáwá o. Ó lè jáde nù Lárúbáwá, èdè ẹ lè jẹ́ èdè Lárúbáwá, ṣùgbọ́n Ọlọ́run rẹ̀ sáyé ni. Ó ní wa ma arsalinaka illa rahmatan lil alamin. Kò síbi arán ọ sí, àrán ọ sí ìlú kan pàtó, àṣàlù kan lẹ́ṣà fún wọn ànábì Muhammad, gẹ́gẹ́ bí a ṣe ṣa ìlú lẹ́ṣà fún Nuhu, àṣà ìlú lẹ́ṣà fún Lúùtù, àṣà ìlú lẹ́ṣà fún Hud, àṣà ìlú lẹ́ṣà fún Sọ́ọ́líhù, àṣà ìlú lẹ́ṣà fún Ṣuaibu, àṣà ìlú lẹ́ṣà fún Musa, àṣà ìlú lẹ́ṣà fún Jésù. Àmọ́ wọ rahmatan lil alamin, ìkẹ́ la fi ẹ́ ṣe fún gbogbo ayé. Ẹ lọ ka Kùránì tí wọ́n túmọ̀ sí Faransé, tí wọ́n túmọ̀ sí Yorùbá, tí wọ́n túmọ̀ sí Gùn, tí wọ́n túmọ̀ sí English. Bẹ́ẹ̀ bá gbọ́ èdè, ẹ mọ̀ pé ẹ gbọ́ èdè. Tẹ́ ẹ bá fẹ́ sọ àwọn èèyàn nù, ẹ̀yin ẹ sọnù, ẹ má sọ àwọn èèyàn nù. Ànábì ń sọ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀ nínú àdísì tí Jábìr bọ́nà Abdallah al-Ansari tó gbà wá. Ànábì ní Ọlọ́run fóun ní nǹkan márùn-ún tí ò fún àwọn ànábì tó kù. Àkọ́kọ́ ohun tánàbí kọ́kọ́ dárúkọ, Ànábì ní kánà kullu nabiyyin yub'athu ila qawmihi khassa. Gbogbo ànábì tó wáyé, gbogbo òjíṣẹ́ tó wáyé náà lọ́lọ́run máa ń rán sí ìjọ ẹ̀ lẹ́ṣà. Wa bu'istu ila kulli ahmarin wa usud wa aswad. Ànábì ní àmì mi o, Ọlọ́run rán mi sí funfun, ó sì rán mi sí dúdú. Àwọn onídúdú tí wọ́n ṣe Yorùbá, àwọn onídúdú tí wọ́n ṣe Áfíríkà. Tẹ́ fi mọ̀ wípé Ìsìláàmù kìí ṣe ẹ̀sìn Lárúbáwá. Tẹ́ bá fẹ́ sọ àwọn èèyàn nù, Ìsìláàmù ẹ̀sìn Lárúbáwá ni ẹ̀sìn láàlàlàlà, Ìsìláàmù ẹ̀sìn gbogbo ayé ni. Ó ní ńgbà Ọlọ́run fẹ́ rán òun, ó rán òun sí funfun, ó sì rán òun sí dúdú. Bẹ́ẹ̀ bá lọ bójú, tẹ́ fẹ́ sọra yín di dúdú, tẹ́ fẹ́ sọra yín di funfun, Ànábì ló tún rán òun sí funfun. Ẹlẹ́ẹ̀kejì náà, àwọn ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń sọ àwọn èèyàn nù. Èyí ló wà ní ọpọlọ ọ̀pọ̀ àwọn ẹni tí ń ṣe òòṣà. Wọ́n ń rí ní wípé Ìsìláàmù ẹ̀sìn ni, Kírísítẹ́nì ẹ̀sìn ni, ẹbọ ṣíṣe ẹ̀sìn ni. Èyí tó bá wù ẹnìkan ló lè ṣe, Ọlọ́run ni ó dájọ́. Ọlọ́run ti sọ fún wa pé òun ò fẹ́ gba ẹ̀sìn kan lọ́dọ̀ wa àfi Islam. Òun ò sì fẹ́ ká sí nǹkan mi pẹ̀lú òun. Òun ò sì fẹ́ ká gbé nǹkan sí ilẹ̀ ká sọ wípé à ń sìn láti lè fi dọ́dọ̀ wọn Ọlọ́run. Ẹ sìn mí direct, ẹ má gba ọ̀nà míì fi dọ́dọ̀ mi, ẹ má fẹ́ lòmíì fi ṣàkàsọ̀, ẹ sì má sìn ẹlòmíì pẹ̀lú mi. Bẹ́ẹ̀ bá fẹ́ rí ọ̀nà àbáyọ, Ọlọ́run direct ní ó yẹ ká ẹ sìn. Ìsìláàmù nìkan ló sì la ọ̀nà wípé ẹ̀sìn Ọlọ́run nìkan, ẹ má fi kan mí kún. Nínú àwọn sábàbí tí wọ́n fi ń lọ jí òòṣà, tí wọ́n fi ń lọ jí ìṣẹ̀ṣe náà ni ìní ìmọ̀ tiwa, nǹkan wa ní a ò gbọ́dọ̀ fi ń lẹ̀, tí lọ́bọ̀ wá ń pè ní al-asabiyya. Kó o rí ohun tó dáa lọ́dọ̀ ẹlòmíì tó fi gbà á, àìdáa tó wà lọ́dọ̀ ẹni ló fara mọ́ kankankankan, ká lè kókókó mọ́ ohun tí ń bẹ lọ́dọ̀ ẹni, kódà kó jẹ́ pàǹdà. Àwọn tí ń jí òòṣà, ìhun tí ń bẹ làákàyè wọn náà ni pé òòṣà yìí, òòṣẹ̀ṣe yìí o, ẹ̀sìn àwọn baba ńlá tàwọn ni. Bẹ́yẹ bá sì wá fi ẹ̀sìn baba ńlá ẹ̀ ńlẹ̀ tí bá lọ ṣẹ̀sìn míì, àwọn baba ńlá wọn bínú sí, yóò rí bí láti eré ọwọ́ àwọn baba ńlá. Èyí ní ń bẹ ní làákàyè gbogbo ẹni tí ń ṣẹ̀ṣẹ̀ ṣe. Wọ́n ń rí nírìí wípé Ìsìláàmù ẹ̀sìn àjèjì ni, ó bá ẹ̀sìn ẹbọ, àbí ká pè ní ìṣẹ̀ṣe, ó bá ìṣẹ̀ṣe ńlẹ̀. Báwo làwọn ó ṣe wá fi ohun tí ń jẹ́ nǹkan baba ńlá tàwọn táwọn ó fi ńlẹ̀, táwọn sọ pé àwọn lọ ṣe ẹ̀sìn Islam? Ọ̀nà kan tó nù. Nínú àwọn ọ̀nà tí wọ́n tún gbà, wọ́n ń rí lọ́dọ̀ wọn àìlájú wọn, wọ́n ń rí nírìí wípé ẹ̀sìn ìṣẹ̀ṣe ni ó ṣáájú gbogbo ẹ̀sìn. Ìsìláàmù wá, ó wá bá ní a lè fi ohun tí a bá ń lẹ̀ ńlẹ̀ ká wá ṣe tuntun. Èmi ń sọ fún yín wípé Ìsìláàmù náà ni ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn tí wọ́n bí wa bí. Bó bá pẹ́ kó tó délẹ̀ Yorùbá ló pẹ́ kó tó délẹ̀ Yorùbá. Mo fẹ́ bi yín, ta lẹni tọ́lọ́run ọba kọ́kọ́ dá? Kò sí èsì tẹ́ẹ̀fù tó ju wípé Ádámà ni ẹni tọ́lọ́run ọba kọ́kọ́ dá ní èèyàn yàtọ̀ sálìjẹ̀nu. Ọ̀dà nínú àwọn àrọ́mọdọ́mọ Ádámà, nínú wọn náà ni Núhù ń bẹ, inú wọn náà ni Ibrahim ń bẹ, nínú wọn náà ni Lúùtù ń bẹ, inú wọn náà ni Ṣuaibu ń bẹ, Sọ́líhù ń bẹ, gbogbo àwọn ànábì Ọlọ́run títí fi wá dórí Jésù, Mósè. Kò sí ẹ̀sìn tí wọ́n ṣe tó ju Ìsìlámù lọ. Àwọn baba ńlá yín tí wọ́n gbé òòṣà délẹ̀ Yorùbá tẹ̀yìn ń sọ wípé àwọn ò fẹ́ fi Ẹ̀sìn baba ńlá tàwọn kalẹ̀ káwọn ó ṣe ẹ̀sìn tuntun. Ẹbí wọn wí pé ṣé wọ́n ṣàgbà àwọn ànábì tá a sọ yìí? Kódà Yorùbá máa sọ wípé àwa ọmọ Odùduwà, àwa ọmọ Odùduwà. Ṣé Odùduwà ṣàgbà Ádámọ̀ ni àbí Odùduwà ń jẹ́ àrọ́mọdọ́mọ Ádámọ̀? Tó bá jẹ́ pé èèyàn lòdùduwà o, kì í ṣàlìjẹ́nu o. Èmi ò mọ irú ẹ̀dá tó yé Odùduwà jẹ́. Èèyàn ni ó sì jẹ́ ló fi di wípé Yorùbá ń jẹ́ àrọ́mọdọ́mọ. Tó bá jẹ́ àlìjẹ́nu ni, Yorùbá ò lè jẹ́ àrọ́mọdọ́mọ tó èèyàn ní Yorùbá. Ẹ̀sìn wo ni Ádámọ̀ sìn? Ẹ̀sìn wo ni àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ sìn? Ẹ lọ ka ìtàn, ẹ nímọ̀, ẹ nọ́làjú, ẹ lọ ka ìtàn. Ìgbà wo ni ìṣẹ̀ṣe bẹ̀rẹ̀? Ìsìláàmù síwájú ìṣẹ̀ṣe. Tí gbogbo àwọn ànábì Ọlọ́run tá a kà ní àtàwọn tá a retí kà, kí ni wọ́n ṣe? Ń tọ́ka wípé àwọn bàbá bàbá yín ni wọ́n ya ọmọ àlè, àwọn ni wọn ò ṣe ẹ̀sìn bàbá bàbá wọn tí ń jẹ́ Ádámà. Àwọn ni wọ́n ya ọmọ àlè. Ọmọ àlè ní fi ohun tí bàbá rẹ̀ ń ṣe ńlẹ̀ tí lọ ṣe míì. Nínú àwọn ohun tí àbáwọn ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi rí àǹfààní wípé àfi ká jíṣẹ́ ṣe náà ni bíba fọ́tò ìsìláàmù jẹ́ lójú ayé. Àwọn amúnisìn ni wọ́n sì dá wàhálà yìí ńlẹ̀. Àwọn amúnisìn ni wọ́n rí wípé ìsìláàmù ń gbalẹ̀, ni wọ́n wá ń ba ìsìláàmù jẹ́ lójú ayé. Wọ́n ń yọ fọ́tò ìsìláàmù fáwọn èèyàn wípé ìsìláàmù ní ń pa ni, ìsìláàmù náà ní Boko Haram, ìsìláàmù náà ní Al-Qaeda, ìsìláàmù náà ní ń géwọ́, ìsìláàmù náà ní ń pààyàn. Ìsìláàmù ṣe ẹ̀sìn panipani abadan. Kódà bẹ́ẹ̀ bá rẹ̀ nìkan tí ń pa èèyàn, tí ń sọ wípé Allahu Akbar, tí fi ń dúbú èèyàn, kìí ṣe mùsùlùmí o. Nínú ohun tí ò yé yín nìyẹn. Nínú àwọn irinṣẹ́ àwọn funfun tí wọ́n jẹ́ ọ̀tá Islam, ìhun tí wọ́n gbé sí wọn lẹ́nu láti lè bà fọ́tò ìsìlámù jẹ́, nítorí ìbànújẹ́ ní ń jẹ́ fún wọn yí pé ìsìlámù ń fúnká. Nílùú Russia, pásítọ̀ ó sọ sérí réseaux sociaux wípé ìsìláàmù ló ní ọjọ́ iwájú, gbogbo ẹ̀sìn ni ó padà parẹ́, ẹ̀sìn Yahudi ó padà parẹ́, ẹ̀sìn Kírísítẹ́nì ó padà parẹ́, ẹ̀sìn ìṣẹ̀ṣe ó padà parẹ́, ìsìláàmù nìkan ni ó kù. Ó nídìí náà ni wípé ní Rúṣíà Rush tá a wà yìí, àwọn arúgbó ni wọ́n ń ṣe Kírísítẹ́nì, àmọ́ àwọn ọ̀dọ́ wọn ò wá ṣọ́ọ̀ṣì. Àwọn ọ̀dọ́ ń kúrò nínú Christian, wọ́n lọ gba Islam. Àwọn ò wá rí ọ̀dọ́ tó kó nínú Islam tó wá ṣe Christian o. Ẹ̀sìn Ìsìláàmù, bí ẹ bá ṣe ń rí àgbàlagbà ní mọ́sálásí lẹ́ẹ̀márùn-ún lójúmọ́, báyìí náà ni ẹ mọ̀ ráwọn ọ̀dọ́. Nífi ń sọ wípé ìsìláàmù ni ó ṣẹ́kù, ìsìláàmù ló ní ọ̀la. Gbogbo ẹ̀yin ọ̀tá ẹ̀sìn, bó ṣe lè wù kẹ́ ẹ ṣe wàhálà tó, ìsìláàmù náà ni ó padà gbáyé, òun náà ó padà gbalẹ̀. Bí Yorùbá bá lọ hajj, kóun náà wò ó, mélòó lẹ jẹ́ láwùjọ àwọn tí ń ṣe hajj. Lábàárà àwọn kan ni wọ́n bọ́ sí social media ni wọ́n mọ̀ wíwú kú wí. Ọ̀pọ̀nú àwọn ẹni tí ń sọ ọ̀rọ̀ yìí náà ni àwọn funfun ń lò. Ẹ̀yin lẹ gbọ́ èdè wọn, ẹ̀yin lá lò. Iṣẹ́ owó wọn ni wọ́n ń ṣe, ẹ má jẹ́ kí wọ́n bà ayé yín jẹ́ o. Ọ̀pọ̀ àwọn ẹni tí ń sọ̀rọ̀ lérí social media lónìí, Táwọn náà tó tún ní ọmọlẹ́yìn, àwọn ọmọlẹ́yìn wọn ò mọ̀ wípé wọ́n ń ṣiṣẹ́ owó wọn ni. Àfi kẹ́ ẹ ṣọ́ra. Ṣubúlù muqawama, èyí ni wàá jẹ́ tàwa mùsùlùmí, àwa àáfà, àwa tí Ìsìláàmù wà lára ẹ̀ tá a gba súnà, a lè mẹ́jà fà. Ọ̀nà wo la fẹ́ gbà tá a fi dígọ̀ jíjí ìṣẹ̀ṣe láwùjọ wa? Bá a bá fẹ́ jí, bá a bá fẹ́ dínà jíjí ìṣẹ̀ṣe, àfi ká gbìyànjú ká fún ìnígbàgbọ́ ìmọ̀ Ọlọ́run lọ́kan ti tòótọ́. Báwo la ṣe fúnká? Àti wípé àwọn èèyàn ò níròrí, ọ̀pọ̀ àwọn èèyàn ń ṣẹ̀mí níṣẹ̀mí ẹranko. Báwo la ṣe pé làákàyè wọn sítòsí tá a fi ọ̀rọ̀ fi yé wọn? Àwọn ẹlòmíín ṣe nǹkan tó jẹ́ wípé wọ́n ká wà láyé náà ni. Èyí ìṣẹ̀ṣe kò yé wọn, èyí Ìsìlámù ò yé wọn, èyí Kírísítẹ́nì ò yé wọn, wọ́n ń lò ṣẹ̀mí bí ẹranko. Ojúṣe àwa tí ọ̀rọ̀ ẹ̀sìn ń dùn, inú mi àtẹ̀ máa dùn bá a bá wo social media, ọ̀pọ̀ nú àwọn ẹni tí ń fún àwọn ẹni tí ń fẹ́ kí ìṣẹ̀ṣe gbalẹ̀ yìí, ọ̀pọ̀ wọn wọ́n ṣe àfà, ṣùgbọ́n Ọlọ́run fún wọn ní làákàyè, ó sì ní kí wọ́n gbọ́ ẹ̀sìn yé. A gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ yí àwọn èèyàn, ká lọ ronú báwo ni a ṣe fi ìmọ̀ Ọlọ́run lọ́kàn rinlẹ̀ sáwùjọ wa. Láwa gbìyànjú Ọlọ́run lè pọ̀ ní títorí ìṣẹ̀ṣe ìsìn ọba tó pọ̀ ni. Àwọn kan náà nídìí eégún, àwọn kan nídìí orò, àwọn kan náà nídìí Ọbàtálá, àwọn kan náà, àwọn kan náà, àwọn kan náà. A gbọ́dọ̀ jẹ́ kí ayé ó mọ̀ wípé àṣọ lọ́lọ́run. A wà á máa mú ìtọ́ka wá nínú Al-Qur'an. Ọlọ́run ti kẹ́ wa, Al-Qur'an wọ́n ti tú sí èdè tó pọ̀, wọ́n tú sí èdè abínibí, wọ́n tú sí èdè French, wọ́n tú sí èdè English, gbogbo èdè ayé ni wọ́n tú Kùránì sí. A máa mú tọ́ka wá nínú Al-Qur'ani. Wọ́n lè wá sọ wípé èyí tí wọ́n nígbàgbọ́ sí náà ni òun mú tọ́ka ẹ̀ wá ẹ̀. Èmi ò mọ Ọlọ́run dépò pé màá gbà wípé Ọlọ́run sọ báyìí. A tún mọ̀ mú ìtọ́ka ti làákàyè wá tòká tó lè pe ẹni tí ò mọ Ọlọ́run pé kó wá mọ Ọlọ́run. Á jẹ́ kí ó mọ Ọlọ́run látara làákàyè ẹ̀. Bá a bá gbé làákàyè kalẹ̀, bọ́lọ́run ò bá bá fẹ́ fi mọ̀nà bẹ́ẹ̀, kálukú á nìkan náà gan fún alára kò ní mọ̀nà. Á sì jẹ́ kí wọ́n mọ̀ wípé a fi rinlẹ̀ fún wọn wípé ìjọsìn àti ìtẹ̀lé kò sẹ́nìkan tó ní ẹ̀tọ́ ẹ̀ àfọlọ́hun. Á jẹ́ kí wọ́n mọ̀ wípé talẹ́ni tó dá wọn, ọ̀rọ̀ ọpọlọ ni. Bó bá lè gbà wípé Ọlọ́run ló dáhùn, á tún gba ọ̀nà míì fún un. Kí lọ́lọ́run ọba tó dá ẹ, tó fún ẹ lójú, tó fún ẹ ní gbogbo àwọn nǹkan tó fi ń ṣe ayé, kí ló tọrọ lọ́dọ̀ ẹ? Kò tọrọ lọ́dọ̀ ẹ ju kò sí lọ. Ǹjẹ́ èèyàn lè wá ṣoore fún ni ká fẹ́ wá dúpẹ́ oore, ká lọ dúpẹ́ fẹ́ni tí ò ṣoore fún ni? Ó dàbí àwa náà tá a bímọ, tá a tọ́, tá a rèé, tá a ṣe gbogbo ohun tí òbí ń ṣe fọ́mọ tí fi ń déèyàn, tá a ṣe fún tó wá di èèyàn tán, tọ́lọ́hún wá gbàdúrà wa lórí ẹ̀, kò wá mọ̀ wá, ó wá lọ dúpẹ́ fún ẹlòmíì.
Bí ò ṣe ní tẹ́ wa lọ́rùn, bẹ́ẹ̀ náà ni ò ní tẹ́ Ọlọ́run lọ́rùn kó ṣe gbogbo owó oore tó ṣe fún wa yìí, ká fẹ́ dúpẹ́ fún, ká lọ dúpẹ́ fẹ́ lòmíì. Àwọn ohun tí ò yé wọn nínú ẹ̀sìn, ọ̀pọ̀ wọn, wọn á tú Kùránì látoríkòdì, wọn á tú hadisi ànábì látoríkòdì, wọn á gé ọ̀rọ̀ ànábì níbi títí ń bọ̀, wọn á gé níbi tó lọ parí sí, wọn á mú àárín, wọn á gbé fáyé. Ó yẹ kí àwa náà tá a jẹ́ àáfàá, tá a jẹ́ mùsùlùmí tí ọ̀rọ̀ Ìsìláàmù ń jẹ lógún, kì í ṣàfáà nìkan náà ni ó fẹ́ ṣiṣẹ́ yìí. Àwa náà gbọ́dọ̀ palẹ̀ mọ́ ti ọpọlọ, ti làákàyè. Báwo la ṣe fẹ́ mọ́ fèsì gbogbo àwọn ohun tí ń rú wọn lójú, tí wọ́n fi rú àwọn èèyàn lójú nípa Islam? Wọ́n a máa lo ohun tá ń pè ní philosophy fi báwọn èèyàn sọ̀rọ̀. Àfi káwa náà pàápàá fúnra wa ká lọ kọ́ báwo la ṣe ń fi ọ̀rọ̀ fi wí ọ̀rọ̀. Láti bẹ́ẹ̀ tó bá gba báyìí, báwo ló lágbà láàfi yẹ̀yẹ́ ẹ̀ níwájú ara ẹ̀, ohun tó gbé dání lòun náà fi mọ̀ wípé òun ò gbóòótọ́ dání. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ á jí ẹ̀mí ìjọsìn, ká jí láwùjọ. Ìṣẹ̀mí táwọn èèyàn ń lò lónìí, ìṣẹ̀mí ẹranko ni. Ká jẹ, ká mu, ká súnmọ́bìnrin, kóbìnrin ó súnmọ́kùnrin, ká mutí, ìṣẹ̀mí àwọn èèyàn ń lò. Wọn ò lo ṣẹ̀mí bá a bá lo ayé á padà kú, bá a bá kú á padà ní ìjíǹde. Bí ìjíǹde bá wá wáyé, Ọlọ́run ó san ẹni tó ṣe tiẹ̀ lẹ́san, ẹni tí ò ṣe tiẹ̀ yóò padà jìyà. Àwọn èèyàn fẹ́ mọ̀ bẹ́ẹ̀. Àwa tá a jẹ́ ẹni tá a gbé ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ náà ló yẹ á fi yé àwọn èèyàn. Aláti kọ́ àwọn èèyàn níwà. Ẹranko ní ṣẹ̀mí láìsí wà. Nínú iṣẹ́ tá a fẹ́ ṣe tá a fi jẹ́ kí ìfúnká ẹbọ, ìjí ẹbọ, ìjí ìṣẹ̀ṣe tí ò fi ní nágbára, tí ó fi lọlẹ̀, tí ó fi kú, tí ò ní ṣe jí. A gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé bọ́lọ́hun ṣe tọrọ ìjọsìn lọ́dọ̀ wa náà ló tọrọ ìwà lọ́dọ̀ wa o. Gbogbo ohun tá a bá sì ṣe náà ló nẹ̀san. Àwa tá à ń pèpè sójú ọ̀nà tọ́lọ́hun á tún lọ ní làákàyè níbi ìpèpè. Àwa àfa à ń sùn, à ń sùn, à ń sùn. Ohun tá à ń rán lọ́tọ̀. Nígbà tá a lọ jókòó níbi ká máa bára wa jà, ká máa bára wa fa ohun tí ò tó fà, ẹ wo ohun tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa ṣe nísìnyí o. Òòṣà ni wọ́n lọ jí o, ìṣẹ̀ṣe ni wọ́n lọ jí o. Gbogbo ohun tá a gbà lọ́dọ̀ àwọn èèyàn, àwa pààrọ̀ fún wọn. A lọ ní ọ̀nà tá a gbà á péyàn sí di ẹ̀sìn. Àwọn ẹlòmíín wà tó jẹ́ wípé wọn ò mọ nǹkan kan nípa ẹ̀sìn. Ìsìláàmù ò dọ́dọ̀ wọn. Wọ́n sáré wípé àwọn èèyàn ń kírun, àwọn kan ń lọ ṣọ́ọ̀ṣì, àwọn kan ń ṣe é bọ́. Èwo lọ́lọ́run fẹ́ gbà nú ẹ̀? Èwo ló jẹ́ sí Ọlọ́run nú ẹ̀? Ọ̀pọ̀ àwọn èèyàn wọn ò mọ̀. Àjókòó sáàrin ìlú, à ń ṣe wáàsí kágbáyì, àwọn èèyàn ń sọnù nínú igbó.
Àfi kí àwa tá a jẹ́ àáfà, àwa tí ọ̀rọ̀ síláàmù jẹ lógún, táyì ṣe àáfà, a gbọ́dọ̀ rí wípé bàbá pèpè o bil hikmati wal mau'izatil hasana, ká lo ọpọlọ wa fi pèpè. Irú àwọn ọ̀nà yìí náà ni àwọn ọ̀nà tí a lè gbà tá a lè fi gbégi dí jíjí àwọn ẹbọ, jíjí ìṣẹ̀ṣe. Èyí tá a wí yìí kò tó nǹkan nínú ohun tí a lè wí láwọn ọ̀nà tí wọ́n ń gbà jíṣẹ̀ṣe. Èyí tá a wí yìí kò tó nǹkan nínú ọ̀nà tá a lè gbà tá a fi gbégi dínà jíjí ìṣẹ̀ṣe. Ẹnì kọ̀ọ̀kan náà ni ó mọ ronú nílùú mi, láwùjọ ibi tí mò ń lò, lágboolé mi, ọ̀nà wo ni òòṣà ń gbà, òòṣà tó ti kú, ọ̀nà wo ló gbà tó fi dìde? Òun náà ni ó ronú báwo ni ó ṣe gbégi dínà o. Ó lè wá jẹ́ ọ̀nà tí wọ́n gbà gbégi dínà jíjí ìṣẹ̀ṣe ní agboolé ẹ, ṣíṣe dáadáa sí àwọn tí ń bọ̀. Nígbà tó o bá ń le koko mọ́ àwọn ẹni tí ń bọ̀, àwọn náà ó sì sọ fún ẹ wípé fà wọ́n lẹ̀pọ̀ lọ́lọ́run. Nítorí bẹ́ẹ̀, èyí tá a gbọ́ yìí, ọ̀nà mọ́ṣe ní àgbọ́mọ fún wa. Èyí tí màá fi parí ẹ̀ náà ni ìjọsìn tí tòótọ́, ẹ jẹ́ ká jẹ́ kó rinlẹ̀ láwùjọ wa. Àwọn ẹlòmíì ò mọ ìsìláàmù ju wípé ká lọ mọ́sálásí, ká kírun, ká forí balẹ̀, ká sì kó ń bẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ẹlòmíì. Kó dijọ́ jímọ̀ ká lọ jímọ̀, kó dinú ọdún ká pẹran léyà, ká gbáwẹ̀. Wọn ò mọ hakikatal Islam. Wọn ò mọ̀ wípé Ọlọ́run ò ní gba káfík míì fi kún. Àwa tá à ń ṣe Islam, àbáwa tá kékeré ń sọ pé àwa tá à ń pèpè sí inú Ìsìláàmù ká pọ̀ là ń wá. A ṣàkíyèsí wípé àwọn tí a fẹ́ pè wọlé, irú èèyàn wo ni a fẹ́ pè? Kásá ti pọ̀. A ní di kásẹ̀ ká jọ̀ọ́, ká ní òfin. Òfin tí ń bẹ nínú Al-Qur'an, òfin tí ń bẹ nínú hadith, pé nìkan bá wọlé wá, ẹja gbé òfin fún. Ọlọ́run ọba sọ báyìí, Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, kó tó di wípé yóò mú kùn sínú ẹ̀sìn náà. Bí ò bá mọ òfin tó bá fi mú kùn sí, àti lè wá jáde kó nú ẹ̀ yóò nira fún. L'Al-Qur'an fi sọ wípé udkhulu fi sílmì káfà. Gbogbo àwọn tẹ́ fẹ́ gbà láyé inú ẹ̀sìn, gbogbo àwọn tẹ́ fẹ́ fi joyè ẹ̀sìn, ẹ sọ fún wọn udkhulu fi sílmì káfà, oyè ẹ̀sìn ló fẹ́ jẹ́ o, ṣó ò ní bá wọn ṣe nǹkan míì mọ́. Ọlọ́run kó wa o. Sunna TV Yorùbá, òkè òkè la máa lọ o. Gbogbo àwọn tí Ọlọ́run ń lò ló ní sábàbí tí a fi ń wá ní gbogbo ìgbà tíṣẹ́ náà fi ń ṣe é ṣe, Ọlọ́run ní dá padà sẹ́yìn o. Wa sallallahu wa sallim wa baraka ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima kathira. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
أكبر.